Àṣírí wàhábíyà yìí, sàlàfíyà, bọ́dún mo fẹ́ fi yé wọn pé irọ́ ni wọ́n pa. Gbogbo ayé, kí gbogbo ayé mọ̀ pé òpùrọ́ ni wọ́n. Ẹ ṣe kí ni o, àkójọ ni o, àṣegbá ni o, àṣàwò ni o, kójọ lórí ta ni? Mo mọ̀ yín dáadáa.
Allah. Ọ̀rọ̀ yìí sà, ǹjẹ́ ṣé ó wà ní àkọọ́lẹ̀ bàbá pé onísúfì ni mí?
Ní sùúrù sórí àwọn èèyàn yìí, sàlàfíyà, wàhábíyà, nǹkan kan, wọ́n wà ń ta.
Ok sà.
Wọ́n sì gọ́ kalẹ̀.
Anakumullah sà.
Mo sì jáde lé ní pàápàá. Ìjà kọ́ lèmi ń bá wọn jà.
Bẹ́ẹ̀ sà.
But mo fẹ́ fi yé wọn pé irọ́ ni wọ́n pa. Gbogbo ayé, kí gbogbo ayé mọ̀ pé òpùrọ́ ni wọ́n.
Akramakumullah.
Àmọ́ kó tó lọ,
Anakumullah sà.
Mo fẹ́ mú kinní kan wáyé pé níjọ́ tí Umarul Mukhtar ní Libya, táwọn Italy, àwọn Italy tí wọ́n tán lo Libya ní gẹ́gẹ́ bí kólónì, ó takò wọ́n, wọ́n mú, wọ́n gbé ìdájọ́ lé lórí ìlú ẹ̀ ni o.
La ilaha.
Àwọn yẹn wá, wọ́n takò ìlú ẹ̀, nílùú ẹ̀ wọ́n fẹ́ mú wọn lẹ́rú, lòun takú, wọ́n sì mú, wọ́n dá ẹjọ́ fún, wọ́n hàngẹ̀.
La ilaha illallah. Umar al-Mukhtar.
Bẹ́ẹ̀ni, irú àwọn yìí á rí lára àwọn tó ń pera wọn ní wàhábíyá, sàlàfíyà.
Anakumullah.
Oríṣiríṣi orúkọ náà lè pera wọn. Wọ́n lè pera sàlàfíyà jihadiyya, sàlàfíyà wasatiyya, ìrọ̀ ló wà ń bẹ̀. Sàlàfíyà, sàlàfíyà, wàhábíyà, èyí tí wọ́n fi ń pera wọn ní sàlàfíyà, wọ́n gbé orúkọ wọ̀ ni.
Akramakumullah.
Wàhábíyà ni wọ́n tẹ́lẹ̀. Ìgbà tí gbogbo èèyàn ò fẹ́ gbà wọ́n pé èwo ló tún jẹ́ wàhábíyà, mọ́sáàbí àbí dínú, èwo ló tún jẹ́ wàhábíyà, ìrọ̀ ẹ̀ má ṣe kí ló di pé ok, ẹ jẹ́ ká jẹ́ sàlàfíyà. Lẹ́yìn sìn ọ̀rọ̀ Umar Mukhtar tí mo wá wí, òun làwà lò ní Libya, làwọn náà fi dúró báyìí ní pé kíni kúlù máa yí Allah Allah
Allah. Kúlù ma'i Allah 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 Allahu akbar fawqa kaydil mu'tadi Allahu akbar fawqa kaydil mu'tadi.
mu'tadi.
Wallahu lil mazlumi khayru mu'ayyidi. Ana bil yaqin wa min silahi sa'aftadi ftadi.
Dini wa nurul haqqi yasta'u fi yadi.
ديني ونور الحق يسطع في يدي يدي. قولوا معي الله الله الله. قولوا معي الله الله الله. الله أكبر فوق كيد المعتدي.
Allahu akbar fawqa kaydil mu'tadin. Ọlọ́run bá tóbi ju gbogbo ète àwọn tí wọ́n ń pète, tí wọ́n ń kọjá àlà.
Allahu akbar.
Ọlọ́run tóbi jù bẹ́ẹ̀ lọ.
Wallahu lil mazlumi khayru mu'ayyid.
Ọlọ́run tẹ̀sí rí yẹn khayru mu'ayyidin lil mazlum.
Allahu akbar.
Òun lọ́ba tí ń ran ẹni tí wọ́n bá bò sí ṣe.
Ana bil yaqini wa bis silahi.
Pẹ̀lú ìmọ̀ àmọ̀dájú tó dá mi lójú, bil yakin wa bis silahi, tó bá tún gba kí n tún ní nǹkan ọjà, màá tún ní.
Allahu akbar.
Àtẹ́dí màá fi gbára mi kalẹ̀, màá fi gbá ẹ̀sìn mi kalẹ̀.
Yastawfi yadi.
Iná ìmọ́lẹ̀ òdodo yóò sì máa tàn lọ́wọ́ mi báyìí, òun ní fi ṣe torchlight.
قولوا معي الله الله الله. قولوا معي الله الله الله. الله أكبر فوق كيد المعتدي.
Ya hadhihi dunya atilli wasma'i.
Ẹ̀yà dúró bẹ́ẹ̀, mo fi yẹn ṣe náà nísìn tí níbo la bá dé?
Ọ̀rọ̀ wọn àwọn sàlàfíà.
Sàlàfíyà, Wàhábíyà, Wọ́n lúgọ.
Bẹ́ẹ̀ sà. Náà. Mo pàwọ̀dà.
Èyí tí mo wí nísìn lórí bá ṣe wà on ai live.
Bẹ́ẹ̀ sà.
Wọ́n gọ, wọ́n máa wò, gbogbo yín mo mọ̀.
Káì káì.
Wọ́n bá wọn yẹn máa wò mọ́ bẹ́ẹ̀ bá wo ìbànújẹ́ lẹ́ǹkó bára yín. Sọ fún mi tí àkànwà wọ́n ń pè ní wọ́n ń pè ní Sukutul Akhir, wọ́n ń pè ní Sukutul Akhir.
Akramakumullah.
Mo fún ẹ kó lọ́wọ́ rárá, kò kí n dárúkọ tíra, mi ò sọ̀rọ̀ lórí tó bá lè rí lọ wà. Mo mọ ẹni tó ṣe báyìí, kì í ṣe pé bóyá dẹ̀ ń ṣe.
Akramakumullah.
Èmi pẹ̀lú ẹ̀ pàdé, ó jù mí lọ lọ́jọ́ orí dáadáa o.
Anakumullah.
Rìtáyà sójà ni.
Akramakumullah.
So ó wá ṣe tíra yẹn níbẹ̀.
Ó fi àṣírí wàbíyà yìí, sàlàfíyà.
Subhanakumullah.
Ó sọ àṣírí ẹ̀ dáadáa tó sì mẹ́rin wá níbẹ̀ tí mo wí. Òun ò kọ́ síbẹ̀ báyìí o, bí n ṣe fẹ́ sọ yìí kò kọ́ síbẹ̀. Ibòmíì mo tún ti mọ̀ yẹn wípé gbogbo ogun tánàbí jà pátá látòkè délẹ̀ tánàbí fi wà láyé tó fi kú, Gazwatu Badri, Gazwatu Uhud, Hunain, Ahzab, gbogbo ìpápátá, èèyàn mélòó lànàbí pa nínú kèfèrí?
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Màá sọ gbogbo kèfèrí tẹ́ tó kú sáwọn ogun tí mo kà yìí, 200 ni wọ́n, 200.
Akramakumullah.
200 ni wọ́n lọ́wọ́ wàtáìk.
Akramakumullah.
So ẹ̀yìn 200 yẹn, ta ló pa mùsùlùmí jù? Kò tó kí n ṣe kèfèrí o, kò ní jẹ́ kíní o. Àwọn ogun míì tí wọ́n jà pé wọ́n pa kèfèrí àbí wọ́n pa àyàn tó pààyàn jù, ta lẹ́ni náà?
La ilaha illallah. Ìbéèrè rí.
Láyé pé gbogbo ogun ẹ̀ tó jà láàárín wọlé jáde 2000.
La ilaha illallah.
Kì í ṣe ọkàn yẹn o.
Ah.
Ó wá léra wọn bẹ́ẹ̀, léra wọn bẹ́ẹ̀, léra wọn bẹ́ẹ̀.
La hawla wala quwwata illa billah.
Sọ fún mi, ó lè jáyan ẹni kò sí tíra hàn ẹ́ tó bá láwọn tíra tí ó bá sóòótọ́. Kò sí ẹni tó pààyàn tó tó Muhammad bin Abdul Wahab. Àwọn tó dẹ̀ pa ìwọ̀n yìí ṣe kèfèrí.
La ilaha illallah.
Wọ́n yìí ṣe kèfèrí rárá, àwọn muwahidin tó ń ṣe la ilaha illallah Muhammadu Rasulullah, àwọn ni.
La hawla wala quwwata. Káì, tí wọ́n ń jẹ́rìí pé kò sí ọba mìíràn ọ̀kan ṣo.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
La hawla wala quwwata illa billah. Àwọn tó ń dojúkọ kíbla.
Bẹ́ẹ̀ni.
La hawla wala quwwata illa billah. Káì.
Ọ̀yà tó mú mi, odidi ọjọ́ kan náà wọ Basra, gbogbo àwọn tó wà ní pàpàtà tó jẹ́ mùsùlùmí náà, wọ́n pa wọ́n yanjú gbogbo wọn ni.
La hawla wala quwwata illa billah.
Odidi ìlú.
La ilaha.
Pẹ̀lú ìrànlọ́wọ́ Alu Saud. Ní gbogbo gbàdáwì, sultanu ni wọ́n ń jẹ́, wọ́n yìí jẹ́ mẹ́líkù.
Akramakumullah.
Èèyàn bẹ́ẹ̀ nínú kíní yìí, lásìkò wọ̀nyí, tọ́ba tí sultanu bá wọbì kan, tó bá yanjú, tó bá wò pé wọ́n fẹ́ lólẹ̀, wọ́n fẹ́ ṣe kíní, táwọn kan bá gbó lẹ́nu, wọ́n dáràn. Bẹ́ẹ̀ ni ó wà nù tí wọ́n ìsòkútù láàkìyà.
Sukutul akhir. La ilaha illallah.
Ó di pé ẹni tó bá ṣáájú, tó ṣáájú tó fẹ́ kírun, ó lè fẹnu kọ látòrí irun tí ẹ bá nu ni, ó dá kìyàmọ́ ni.
La hawla wala quwwata illa billah.
Ah, sí láti mú wí wallahi sọ billahi alazim ẹ́ ah.
La ilaha illallah.
Sultanu wọbì kan, ẹni tó wá fẹ́ kírun tó ṣáájú, ìmáàmù ni.
Naam.
Ni ìmáàmù bá òun ò ṣe kí n pè fákàrà òun mẹ́ta ya sára nínú Al-Qur'an ni lọ́n bá gbẹnu lé pé innal muluka idha dakhalu wọ̀lẹ́ àlúwà ìzọ́ta àyà Al-Qur'ani ni.
La ilaha illallah.
Kò parí òun yẹn.
La hawla wala quwwata illa billah.
Orí ẹ̀ sọ̀kalẹ̀ ní straight.
Kò tún ṣe mùsùlùmí lásán, ìmáàmù tí ń darí àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Káì. La ilaha illallah.
Ẹnìkan tún wá ṣẹ̀, kò ṣe ẹ̀ṣẹ̀ náà o, ó kàn gbogbo nǹkan tá a wí wọn lè àwọn kà á ṣẹ̀ṣẹ̀.
Naam.
Ru'usun ala ma'idati ta'am, òun làkọlé kíní yẹn.
Ru'usun
ala ma'idati ta'am.
Àwọn oríire lórí tébùrù oúnjẹ.
Nínú àwọn oúnjẹ.
Nínú àwọn oúnjẹ.
Mùsùlùmí gbogbo wọn.
La ilaha illallah.
Lọ́ba di pé ẹni tó wọ́n kàn, ẹni tó jẹ́ bí rọ̀yísù kọ̀bílà náà bá mú, wọ́n mú ní àwọn pẹ̀lú gbogbo àwọn kíní kọ̀bílà yẹn, lọ́ba làwọn yòókù bá rán yàn lọ pé ẹ lọ bá wọn ṣe pẹ́ nǹkan tí wọ́n ṣe yìí, tí wọ́n ní wọ́n ṣe yìí.
Naam.
Ẹ lọ bá wọn ṣe pẹ́. Wọ́n wá dé pé àwọn kíní kọ̀bílà báyìí wọ́n wà ní wọ́n fẹ́ rí sultan. Ló bá ní ok, ẹ jẹ́ kí wọ́n jókòó, ẹ jẹ́ kí wọ́n jókòó tán wí. Wọ́n ti gé orí àwọn àwọn tí wọ́n Tí wọ́n
La ilaha illallah.
Àwọn yẹn wá bẹ̀bẹ̀.
Táwọn yẹn wá bẹ̀bẹ̀ fún, wọ́n wá gbé sínú àwò, wọ́n bò, wọ́n gbé orí kọ̀ọ̀kan sí.
Nínú àwọn kọ̀ọ̀kan wọ́n sì bò mọ́bẹ̀ lé ìgbà wọ́n dé oúnjẹ mọ́bẹ̀.
Ru'usun ala ma'idati.
Bẹ́ẹ̀ ni.
Kò ń sórí kan ṣo.
Orí kan rúùsù.
La ilaha illallah.
Kúlóra ní.
So ẹ jókòó, ẹ jókòó, ó yá, ẹ jẹun, ẹ jẹun.
Kan àlejò yìí rè.
Nígbà àlejò yín, àwọn yẹn máa ṣí àwọ̀ báyìí, orí àwọn tó wá bẹ̀bẹ̀ fún.
La hawla wala quwwata illa billah.
Ìkànnì yẹn. Eléyìí mi ò fi parọ́ mọ́ wọn. Wàtáìk wàtáìk tó yá sí pé ẹni tó kọ́kọ́ gbé àwọn tíra yẹn jáde, ọmọ Saudiya ni. Òun ní access àwọn archive. Archive tó ní access sí, ó wá kó gbogbo kìnìyàn jọ, ó ṣe tán ṣe àwọn dẹ̀ ni wọ́n fún ní access kó rí archive. Ṣé nǹkan tó kọ rèé? Ah, eléyìí yóò ba ayé, yóò balẹ̀ jẹ́. Wọ́n kàn gbé ni. Gbígbé tí wọ́n gbé, orí plane ni wọ́n gbé sí, inú plane. Plane fò wúúú, ó ti dókè tán, ó ṣe kíní, wọ́n kàn jù ú lẹ́mẹ̀ẹ́.
Ló burúkú.
Bẹ́ẹ̀ ni, ẹ ti lè rí sáré ẹ lè rí átàrù ẹ̀ kankan mọ́.
La hawla wala La ilaha illallah Muhammadu rasulullah.
Yóò ti fọ́n kákó tó délẹ̀.
Ìwà náà lẹ́yìn ìwà ń hù. Ẹ ṣe kí ni o, àkójọ ni o, àṣegbá ni o, àṣàwò ni o, kójọ lórí ta ni? Mo mọ̀ yín dáadáa.
Allahu akbar.
Dáadáa, mo mọ̀ yín. Ẹ ní kójọ lórí dáadáa àfi lórí àìdá.
La ilaha illallah.
Lọ́dún kan nílọrin, àwọn tá à ń pè ní ẹ̀yìn yẹ̀yẹ́ súnà yìí tán pẹ̀lú àwọn alálùsúnà, àwọn ni wọ́n á ní kí n wá. Mo wà ńlọrin, wọ́n ní kí n wá ní sáìdì mọ́ṣáláṣí olórí ẹgbẹ́ nílọrin, ibẹ̀ náà fi pàdé sí. Lẹ́nu kan bá sọ wípé má lọ o, má lọ o, tí n bá lọ, nǹkan tó máa ṣe rèé.
Allahu akbar.
So níjọ́ náà, èmi tí mi ò jẹ́ tó yẹ pé mo máa dárìn ni, onítọ̀hún ṣàṣe kìnnà mi pé rárá, kí n má lọ. Onítọ̀hún sì wà láyé o, ẹni tó ní má lọ yẹn tó sọ ọ̀rọ̀ tí mo wí, àmọ́ mi ò ní dárúkọ ẹ̀ báyìí. Tó náà tó bá gbọ́ kíní ọ̀rọ̀ mi, yóò jẹ́rìí sí i. Mi wá lọ, mo wá padà pé kí ló dé tó fi ní má lọ? Ó ní à kóńdó kún mọ̀ irin nǹkan kan báyìí náà ti kó kalẹ̀.
Lórí kíni?
Kò yé mi o.
Kó ń dókùn mà.
So ṣé Islam yẹn?
La ilaha.
Àpèjọ ni ẹ̀wọ́n bá ṣe jàbáàrù, ẹ̀yìn jàbáàrù ọmọ ẹ̀yìn mọ́lá nẹ́sìrù kìíní kan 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 báyìí, ẹ̀yìn ẹ̀yìn àbíbùn yóò ní dákẹ́, kò tiẹ̀ sọ tó jàbáàrù bọ́tà wa. Ṣe jàbáàrù ló pè mí, màá jàbára ẹ̀. So àwọn nǹkan tí díẹ̀ ni mo ṣe hàn yìí, díẹ̀ òun ni mo ṣe hàn yìí, tí wọ́n bá tó tọ́ bọ̀ mí lẹ́nu.